Ẹ tún wá gbọ́ ọ̀rọ̀ míì lẹ́nu awo náà yìí. Ẹ jẹ́ n gbé yín débẹ̀.
Di pé ńgbẹ̀ tí wọ́ra yín lẹ̀, táwọn bàbá yín kan ti fi orí àpèrè wọlẹ̀, ó wá di kí last rank máa claim pòun lẹ̀ ní ẹ̀gbọ́n. Ayé bàjẹ́, ọmọ olè ń dájọ́. Ó ń pẹ́ kán tó lù yín ní Ọ̀yọ́. Wọ́n á sọ fún yín pé àtẹnujẹ àmàlà Ṣàngó lẹ wá jẹ. Mo kàn ń gbèjà yín tẹ́lẹ̀ ni, kò yẹ kí n gbèjà Ọọ̀ni yẹn mọ́, kò yẹ kí n gbèjà Ọọ̀ni mọ́. Ó yẹ kán lù yín ni, káwá máa bú yín pé kílẹ̀ wá lọ bẹ̀. Ṣé ẹ̀ mọ̀ tán ni? Ṣùgbọ́n àwọn àgbàlagbà, àwọn àwòrò ṣàṣà wà nífẹ̀ẹ́, ṣáwọn àwòrò ṣàṣà Ifẹ̀ wọn ò mọ̀ tán ni.
Ọ̀rọ̀ tí brọ́dà mi yìí sọ, kí lẹ́yìn bàbá rí sí i? Because mo rí nǹkan kan dìmú bẹ́ẹ̀ wípé kò yẹ kí bàbá rẹ̀ á máa jáde lọ sí gbogbo òde. Ẹgbẹ́ mo ti sọ rí táwọn kan bú mi, mo ti kọ́kọ́ sọ rí ńgbà yẹn táwọn kan ní kí ló kàn mí bẹ́ẹ̀. Ẹ̀ mo ti ń yájú sá, mo ti ń yánu sọ̀rọ̀ jù. Mo fi Ọlọ́run bá tó dá mi sí ẹlẹ́rìí, nígbà tí bàbá wa Okùnadé wà láyé, mo jàjàrí wọn rí ní ẹ̀mẹ́ta. Mo jàjàrí bàbá yẹn rí ní ẹ̀mẹ́ta. Lẹ́yìn mi ẹ̀mẹ́ta yẹn lẹ́yìn, kì í ṣe just anyhow party, kì í ṣe birthday, kó máa freedom, gbogbo ẹ̀, graduation, no. So gbogbo, ṣùgbọ́n àwọn òótọ́ ọ̀rọ̀ kan sọ̀rọ̀ sọ bọ́ téèyàn bá sọ̀rọ̀ ń sìn, atúndé èèyàn yájú sí orí adé. Ṣùgbọ́n Yorùbá sọ̀rọ̀, wọ́n ní àwòfín ló máa ń bọ ọ̀rẹ́ jẹ́, ọ̀rẹ́ sì nìyẹn o. So táwòfín bá lè ń bọ ọ̀rẹ́ jẹ́, mélòó mélòó wá ní ọba? Ẹ dá mi lóhùn. Ẹni tí yàn bá ti rí sáṣáṣá kò ní jọyàn lójú. Lóòótọ́, kí bàbá wọ ní rìsà gbé àrẹ̀ sílẹ̀ báyìí, kẹ máa gún wọn mọ́lẹ̀ kí tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ. Bàbá yẹn ò kì í ṣe èèyàn lásán, òrìṣà ni, kì í ṣọba lásán, òrìṣà ni lóòótọ́ lóòótọ́, òrìṣà ni, kì í ṣe èèyàn lásán, kì í ṣọba lásán. Ṣùgbọ́n síbẹ̀, kí lẹ́yìn bàbá wa rí sí? Kí lè rí sí ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni sọ? This is Adeomade. Bye for now. Adé Ọmọadé, advocates for the masses.